Ẹ kú déédéé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Obìnrin tó bá ti ń béèrè pé òun fẹ́ serious relationship, low self esteem ti ba ayé ẹ̀ jẹ́. Kò sí nǹkan tó ń jẹ́ serious relationship. Ìwọ kọ́ ló máa fẹ́ serious relationship. Ọkùnrin ló máa find seriousness nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wá serious relationship, ìwà tó fi ń gba serious, serious relationship lọ́wọ́ ọkùnrin ẹ̀ ní. Ìwọ tó ń wá serious relationship ló máa lọ sọ́dọ̀ ọkùnrin, wàá fẹ́ wọ́ ọkùnrin lọlé, wàá máa béèrè owó mọ́tò. Ìwọ tó ń wá serious relationship, wàá mọ̀ wípé àṣírí ọkùnrin yóò bò dáadáa. Á offer ẹ ní gift, wàá rí pé ó pọ̀, o ò ní lè sọ pé no, irọ́, eléyìí ti pọ̀ jù, ẹ mú iye kan wá, ẹ gbé eléyìí. Ìwọ tó ń wá serious relationship, wàá ló ń test ọkùnrin pẹ̀lú owó, á fún ẹ, ò ní dá padà pé àmọ́ fi ń test yín ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ló máa bá boyfriend ẹ jà lánàá lórí Valentine tí kò ń ṣe, àbí Valentine jẹ́ Bánkọ́lé, àbí Kàmọ́rù ló ń jẹ́ Valentine. Ẹlòmíì máa bá boyfriend ẹ jà lánàá, a ní torí pé ọkùnrin a ní kò ra Valentine's gift fóun. Whereas tó bá dídì ń fẹ́ serious relationship, bí ọkùnrin ò bá rà á fún ẹ gan, gbogbo wàá fi owó ẹ rà á fún. Obìnrin tó bá ń wá serious relationship nínú ọkùnrin kò kí ń rí ìṣubú ọkùnrin. Ó máa ń ìṣubú ọkùnrin tó bá ń rí, ó máa ń tiraka gbìyànjú láti kọ́ ọkùnrin ní ẹ̀kọ́ ni. Lára ẹ̀ ni wípé tó bá mọ̀ pé o fẹ́ serious relationship lára ọkùnrin, tó bá rí àwọn ìwà tó kù díẹ̀ káàtó, wípé bí a kò mọ gift èèyàn, kò mọ̀ yàn fún nǹkan, o ò ní sọ pé tí ò bá fún mi, mi ò ní fún. Ìwọ wàá rà á. Bó bá ṣe birthday, wàá ra gift yẹn. Nígbà tó bá máa fi rà á tó ẹ̀ẹ̀mẹrin, á caution ara rẹ̀ pé ah, fúnra rẹ̀ ló máa bá rẹ̀ sọ̀rọ̀, ó ti kọ́ lẹ́kọ̀ọ́ kan nìyẹn. Bóyá ẹni tí ò mọ bó ṣe ń kíyàn happy birthday, ìgbà tó bá kí ní ọjọ́ birthday, tó kí ní ọdún kan, ọdún kejì, ọdún kẹta, á máa ṣọ́ ìjọ birthday ẹ̀. But ìwọ tó sọ wípé ìwọ obìnrin tó bá wà vindictive, o ò lè rí serious relationship. Ìwọ obìnrin tó jẹ́ wípé irú àná wọn fún ẹ ní gift, o sọ̀rọ̀, o ò lè rí serious relationship. Gbogbo obìnrin tó bá wá serious relationship, ẹ máa tàn wọ́n dóni. Irọ́ náà gbé dání, kò sí nǹkan kan lẹ́nu wọn. Má gbàgbé pé ìwọ tó lóun wá serious relationship, ọkùnrin tó ti fi orí gbá igi gbá lórí níbi tó ti ń bọ̀, orí burú, ọkùnrin tí orí ẹ̀ ti burú nìkan ló máa ní òun fẹ́ obìnrin, òun dẹ̀ fẹ́ serious relationship tó yẹ pé inú ìyà ló ti ń bọ̀. Àfi ọkùnrin tó bá jẹ́ pé kò má rìrì, àwọn ọkùnrin last bus stop, àwọn ọkùnrin tó mọ̀ bódó tó yẹ pé wọ́n kàn máa ń pa, wọ́n máa ń pa ikùn mọ́bò ni. Ẹ̀hẹ́n, ojú wọn ò tí ì là. Bí ọkùnrin tójú ẹ̀ ti rí gbàrà rí gbòòrò lóbìnrin kan máa ní "I want a serious relationship." Tó o bá ṣọ́ra, wọ́n á máa fi irọ́ gba pátá ń di ẹ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ gbọ́, tẹ bá ti lóbìnrin tó lóun fẹ́ rí serious relationship, ẹ ti mọ̀ pé ó ní low self esteem, ẹ ti mọ̀ pé kò níwà ire, torí tó o bá níwà ire, ọkùnrin á find a reason láti make ẹ mú ẹ serious. Tó bá níwà ire, ọkùnrin fúnra rẹ̀ ló máa rí seriousness yẹn, ló máa wò pé relationship yìí òun ò fẹ́ jẹ́ kọ́mọ yìí lọ. Wọ́n kọ́ ló máa sọ fọ́kùnrin pé òun fẹ́ rí. Gbogbo obìnrin láyé tó bá ti put effort pé "I'm looking for serious relationship," ẹ máa dó wọn jẹ ni. Low self esteem, wọn ò níwà ire, wọn ò gbóòótọ́ dání. Bẹ̀ tó bá níwà ire tí ohun tó gbangba sùn lọ yẹ, tí ìwà ẹ dá ẹ lójú, wàá mọ̀ pé ní relationship tó find ara ẹ, ọkùnrin gangan ló máa take ẹ serious. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ìwọ tó dẹ̀ ń wá Kristẹni, ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti róbìnrin tó ń wá Kristẹni, ẹ jẹ́ ń dọ́gbọ́n fún yín. Irú obìnrin yẹn, nǹkan tó ń ṣe fún wọn ni. Ẹ lọ wá tie òkìrìkà àti suit níjọ́ tẹ́ bá ń wá wọn lọ. Ẹ wá wá Bíbélì kẹ́ ẹ gbé sínú àpamọ́ ọwọ́. Bíbélì yẹn, tẹ́ bá ti dọ́dọ̀ wọn, wọn ò ní rí Bible yẹn. Tọ́ bá ti kọ́ tó sọ̀rọ̀ kan, ẹni "It is well." Kọ́ bá sọ̀rọ̀ kan, "God is on the throne." In fact, ẹ sọ pé ẹ bá wá wọn lọ́lé gan, ẹ ṣe prayer meeting. Tọ́ bá fẹ́ fọwọ́ kàn yín, ẹ yẹra, ẹ ń tọ́jú wọn, ẹ sì máa padà dó wọn. Tẹ́ bá ti wá ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń rìn lọ, ẹ kò jẹ́ kí báàgì ọwọ́ yín jábọ́ lọ́sàn-án gangan. Kẹ́ ẹ jẹ́ kó jábọ́ in such that Bíbélì inú ẹ máa jábọ́ sílẹ̀ lẹ̀. Wọ́n rí pé ẹ di Bíbélì márùn. Bí wọ́n ṣe ń tọrọ àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn nìyẹn. Gbogbo ìgbà tẹ́ bá ti ń kí wọn, lẹ máa gbé Bible dání, kẹ́ ẹ dẹ̀ wọ tie, kẹ́ knot tie bí ẹni tó ṣẹ̀ ń bọ̀ láti church. Kán tó sọ̀rọ̀ kan, kẹ́ máa ní "It is well." Kán tó sọ̀rọ̀ kan, kẹ́ máa ní "We take it before God." Kìíní kan títí ẹ máa fi dó wọn jẹ. Tẹ́ ẹ bá ti dó wọn tán, ẹ fi wọ́n lẹ̀. Ẹlẹ́tàn ni wọ́n. Gbogbo ẹni tó bá ti sọ pé Èèyàn bí Ọlọ́run, ẹni tó ní God, ẹni tó ní ìwà kíní kan ni. Ẹ lọ ra tie àti suit àti Bíbélì kẹ́ lọ máa fi kí wọn. Gbogbo "I'm looking for serious relationship", ẹ dó wọn jẹ. Wọn ò ní wàre. Tó bá ní wàre, àwọn kọ́ ló máa look for serious relationship. Ẹ̀yin lẹ máa sọ fún wọn pé relationship yìí must be taken to the next level. Ọkùnrin nìkan tó yẹ pé tó bá sọ pé àwọn ń fẹ́ serious relationship, wọ́n ń fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ tóbìnrin bá fẹ́, low self esteem ni, òótọ́ ò dára ẹ lójú ni. Ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ tó belittle ẹ, ọ̀rọ̀ tó bá ti sọ, ó ti sọ̀rọ̀ ẹ di pé ò já mọ́ nǹkan kan láyé. Ẹ má máa sọ, ẹ kà á kún, ẹ kà á kún ni. Ẹ rò pé ọ̀rọ̀ gidi ni, ẹ rò pé ó máa jẹ́ kọ́kùnrin take yín serious. Gbogbo obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ọkùnrin ò ń take wọn serious. Torí ọkùnrin ló yẹ kó rí seriousness nínú ẹ̀. Ìwọ kọ́ ló máa sọ pé òun wá serious relationship, òun tọrọ owó mọ́tò, òun wá serious relationship, òun bínú pé òun ò ra gift Valentine fún ẹ, òun wá serious relationship, òun fi pé kó má lè sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe ẹ́ rè, kó máa wú, kọkùnrin ṣe máa bèrè pé kí ló ṣe ẹ́, ò dẹ̀ sọ̀rọ̀, àbí kó máa ké, kó ṣe máa sọ pé sorry, small stop crying. Ìyẹn ló fẹ́ fi test ọkùnrin pé kò dáa. Òun wá serious relationship, ó fẹ́ ò láàánú ọkùnrin lójú. Òun wá serious relationship, oní bàbá ẹ̀ kú, wọ́n fẹ́ dákàrà kọ́kọ́, ẹni tí ò mọ̀ gbà, tí ò bá bàbá ẹ̀ láyé, oní kó mówó àkàrà àbí owó ẹ̀wà tó máa fi dákàrà bàbá ẹ̀ tó ti kú. Òun wá serious relationship, oní ilé ìyá ẹ̀ ti já, ẹni tí ò bá yẹ ẹ̀ láyé, tí ò mọ̀ gbà tán ra block tó fi kọ́lé ìyá, oní kó mówó wá, ẹ fẹ́ bolé. Orí o fẹ́ fi test ẹ̀ bóyá ó máa tọ́jú ẹ̀ tó bá wọlé. Òfútù fẹ́ tẹ̀ wá pẹ́ lórí bus stop àrìndì. Àwọn nǹkan tó bá ń wá serious relationship, wàá fi owó wá, wàá fi ẹ̀kọ́ kíkọ́ ọkùnrin, wàá fi wá, wàá aim láti change àwọn nǹkan tó bad nínú ọkùnrin, wàá aim láti strengthen ọkùnrin níbi tó ti weak. O ò ní fi weakness ẹ̀ judge ẹ̀ wípé, ah, eléyìí ò lè ṣọkọ, nítorí pé o ti rí weakness ẹ̀ yẹn kọ́ ló fi ń wá serious relationship. Finally, tó bá ń wá serious relationship, àwọn rubbish tí ò yẹ kó gbà, o ò ní rí, torí ẹ̀rù á máa bẹ̀ pé látijọ́ tó ti ń rìn, tó ti ń sọ pé òun wá serious relationship, òun rẹni tó give in fún ẹ, àfi máàyè tó jàjàrí wà. Rubbish tí ò yẹ kó gbà, nǹkan tó yẹ kó ṣíjú sí, o ò ní ṣíjú sí. Wàá máa fi ọwọ́ bò mọ́lẹ̀ tó máa tó lọ fi wọ gálò. So when you find yourself in any relationship, keep an open mind, enjoy it while it lasts. Fi sílẹ̀, wà flexible. Gbogbo obìnrin tó bá ń wá serious relationship, they are fake. Wọn ò ní wà natural. Fake life, fake attitude ló máa gbé jáde, because you always want the man to see the best in you, and the best tó ń rí inú ẹ yẹn, you're not real. But tó o bá sọ pé òun wá fake serious relationship, you will be yourself. Wàá ṣe bó ṣe yẹ kó wàá free. So gbogbo ọkùnrin, obìnrin tó bá ti approach ìwọ ọkùnrin pé òun wá serious relationship, ní ṣe ni kẹ́ ẹ máa dó wọn. Fake ni, o ò lè rí òótọ́ kan, o ò lè rí ìwà wọn gidi. Ìwà láti impress ẹ ní wọ́n máa wá, ìwà láti sọ pé kó rí. Má gbàgbé o pé ibì kan ló ti ń bọ̀ o. Gẹ́gẹ́ bí ọkùnrin, wọ́n impress ẹ jù yẹn lọ, pàápàá wọ́n padà fi gbígbá ẹ lórí ni. Ó better kó wá ẹni tó wá sọ́dọ̀ ẹ naturally, tí kì í ṣe pé bóyá ó bá nǹkan wá, tó kọ̀ wá pé òun fẹ́ wá enjoy relationship, tó bá bọ́ sí fífẹ́, fine, tí ò bá dẹ̀ bọ́ sí fífẹ́, ẹ yé tanra yín. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. For those of you tẹ́ fẹ́ matchmaking, tẹ́ wà free, tẹ́ jẹ́ realist, tí ọkàn yín free, tí kì í ṣe pé ẹ̀ ń wá serious relationship, tó yẹ pé ẹ̀ ń wá pé tó bá lè bọ́ sí kó bọ́ sí, tí ò bá dẹ̀ lè bọ́ sí, you just want to have fun, you want to enjoy yourself, you want to enjoy it while it lasts, you want to clear your head, please, ẹ kàn sí mi lórí +447404851234. Mo máa wá sọ̀rọ̀ lórí married men in marriage tó ń wá relationship. Máa wá sọ̀rọ̀ yẹn lọ́la. Ó ní nǹkan tí mo fẹ́ sọ ńbẹ̀. A sọ lórí TikTok lánàá, màá wá parí ẹ̀, màá drop ẹ̀ lọ́la lágbára Ọlọ́run. Ìwọ tó bá fẹ́ relationship in diaspora, America, London, ẹ pè mí sórí plus four, ẹ WhatsApp mi sórí +447404851234. Ẹ má gbàgbé o, +447404851234. Mi ò fẹ́ lẹ̀tàn o. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ ń fẹ́ oní Kristẹni, wọ́n á máa gbé Bible wá kí ẹ, wọ́n á knot tie wá kí ẹ. Wọ́n bá ti dó ẹ tán lẹ́ẹ̀mẹ́ta, wọ́n á fi ẹ́ lẹ̀. Tó bá dẹ̀ ń fẹ́ serious relationship, wọ́n bá ti dó ẹ lẹ́ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta dáadáa, wọ́n á rí pé wọ́n á fi ẹ́ lẹ̀.
Torí ọ̀tọ̀ lẹ fẹ́. Ẹ káàárọ̀.